Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tó ṣe ìjọba láàrin ọdún 1985 sọ́dún 1993, ìyẹn ajagun-fẹ̀yìntì Ibrahim Babangida, ó mà ti sọ̀rọ̀ lórí ìdí tó fi pa ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ tó jọ súnmọ́ra wọn jù, ìyún ajagun ọ̀gágun Mamman Vatsa, ní ọdún 1986, tó sì jẹ́ pé àwọn ẹbí Mamman Vatsa àwọn náà ti sọ̀rọ̀ lórí àṣírí tí Babangida tó ṣẹ̀ṣẹ̀ tú náà. Bí ẹ kò bá gbàgbé, ní oṣù kẹta ọdún 1986, ó ní ariwo ńlá ló máa sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí ìjọba Babangida tó ṣèwádìí àwọn ológun kan tó náà fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Babangida, tí wọ́n sì dárúkọ Mamman Vatsa tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Babangida. Kódà tó jẹ́ pé lásìkò tí Babangida tó ń ṣègbéyàwó, Mamman Vatsa yìí ló ṣe ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ ọkọ èyí tí wọ́n ń pè ní best man, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe wá ka Mamman Vatsa mọ́ àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba àti àwọn tí wọ́n gbọ́dọ̀ pa inú ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kàyéfì. Ṣá ò láì fọ̀rọ̀gùn, wọ́n pa Mamman Vatsa àtàwọn ọ̀gágun míì, tó sì jẹ́ pé láti ìgbà náà dàsìkò yìí ńlọrọ̀ ń sì ń ṣe àwọn èèyàn bí èèmà àti bí àlá ìpè ṣó wá lè jó òótọ́ pé Babangida ó ní kí wọ́n pa ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tó jọ súnmọ́ra wọn jù ní gbogbo Nàìjíríà, èèyàn Mamman Vatsa. Ṣá ò nínú ìwé ìtàn ìgbésí ayé Babangida tó ṣẹ̀ṣẹ̀ kó jáde ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá, èyí tó pè ní A Journey of Service, ìní Babangida ló mà ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe pa ọ̀rẹ́ ẹ̀yìn Mamman Vatsa. Nínú ìwé náà, inú Babangida ti jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé òun mọ̀ọ́mọ̀ pa Mamman Vatsa tàbí pé ó ṣe òun ní ẹ̀ṣẹ̀ kan gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbé kiri. Babangida ní ó ti pẹ́ tí wọ́n ti mú awuyewuye wá sọ́dọ̀ òun pé Mamman Vatsa ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ó ń gbèrò pẹ̀lú àwọn kan láti fipá gbàjọba lọ́wọ́ òun, ṣùgbọ́n tó lóun kò gba ọ̀rọ̀ náà gbọ́ nítorí bí Mamman Vatsa ṣe jẹ́ sóun táwọn jọ súnmọ́ ara wọn. Ṣùgbọ́n nígbà tó láriwo náà pọ̀ jù, ó lóun kúkú ní kí wọ́n lọ ṣe ìwádìí bóyá lóòótọ́ ó ní Mamman Vatsa ó mọ̀ nípa ìdìtẹ̀gbàjọba tó fẹ́ ṣe lọ́wọ́ òun, tó sì ní àṣírí tú pẹ̀lú ẹ̀rí ìjìnlẹ̀ pé lóòótọ́ ni Mamman Vatsa àtàwọn ológun míì fẹ́ fipá gbàjọba lọ́wọ́ òun. Babangida kọ sínú ìwé A Journey of Service tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde náà pé eléyìí ló jẹ́ kí òun rí àṣírí wípé yàtọ̀ sí pé wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ òun, wọ́n tún ń gbìmọ̀ pọ̀ láti ju bọ́ǹbù yan àdó olóró sí afárá bíríìjì Èkó Bridge tó wà ní ìpínlẹ̀ Èkó tí ilé agbára Nàìjíríà wà ní ìgbà náà, tó sì lóun mọ̀ pé báwọn kò wá tètè ṣèdájọ́ fún Mamman Vatsa, kì í ṣe òun nìkan gan ló léwu fún gbogbo Nàìjíríà ìní ó léwu fún. Babangida ní ìdí èyí ni làwọn fi lọ pa Mamman Vatsa àti àwọn tí wọ́n fẹ́ jọ da orílẹ̀-èdè Nàìjíríà rú papọ̀. Ṣá ò lẹ́yìn tí Babangida tó tú àṣírí ìdí tó fi pa ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, àwọn ẹbí Mamman Vatsa, pàápàá ọ̀kan pàtàkì lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ Jonathan Vatsa, wọ́n ti fi ọ̀rọ̀ síta. Wọ́n ní ìsọkúsọ ni Babangida ń sọ. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé ńgbà tí ìgbìmọ̀ tí Babangida lòún gbé kalẹ̀ lọ́dún 1986 tó ṣèwádìí pé Mamman Vatsa jẹ̀bi, wọ́n ní kí ló dé tí wọ́n fún Mamman Vatsa láàyè nítorí pé ó fẹ́ pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó ní ní kíákíá náà sáré lọ pa á. Ó ní kí náà ń kájú fún nígbà náà. Ó ní ṣùgbọ́n ṣá, pẹ̀lú bọ́rọ̀ ṣe rí báyìí, àwọn sì ń retí kí Babangida kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn, kó sì ṣe ẹ̀tọ́ tó bá yẹ lórí ẹbí Mamman Vatsa.